Ṣe gbámú ó bẹ̀rẹ̀.
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba? Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. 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 Praise the Lord. Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. Hallelujah. Mo lérò pé ẹ̀ ń gbọ́ mi. Bí tẹ́ bá ti ń gbọ́ mi, níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi, ẹ kí hallelujah. If you can hear me, mo fẹ́ kẹ́ kí hallelujah. Hallelujah láàárọ̀ yìí. Hallelujah. Ìjà gbàdúrà. Wọ́n tó pọ̀ nípa tágbára wọ́n la gbéga láàárọ̀ yìí. Ọlọ́run la fi gbogbo ògo fún, gbogbo ọlá àti ìyìn ló yẹ ilé rẹ bàbá fún ohun tó ń ṣe inú ayé wa. A gbé ọ̀gá fún iṣẹ́ rẹ̀ mímọ́. A gbé ọ̀gá fún ohun tó ń ṣe. A gbé fún ohun ńlá èyí tí Ọlọ́run dáwọ́lé, ohun tó ti parí. A gbé fún ògo nínú ayé ọmọ, nínú ayé aya. A gbé fún ìlérí ọ̀rọ̀ rẹ̀. Wọ́n pé ó fi àwọn tiẹ̀ sílẹ̀ fún ìgbà kan rí. Ẹni mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́ wa. Ìwọ kábíyèsí, ìwọ ló ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ la gbéga ní lónìí. Ìwọ la gbogbo ìyìn fún. Torí títóbi rẹ, ìwọ Ọlọ́run alààyè. Jésù Olúwa gbọpẹ́ wa. Kábíyèsí, a gbé ọ ga láàárọ̀ yìí. Torí pé Ọlọ́run ni ọ́. A gbé ọ ga fún ohun tí Ọlọ́run yóò ṣe. A gbé ọ ga fún ètò ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún ìpamọ́ ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún ìdásí ìwọ Ọlọ́run. A gbé pé ó sọ orúkọ rẹ di mímọ̀ nínú ayé wa lónìí. A gbé fún iṣẹ́ rẹ tí ìwọ Ọlọ́run yóò ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tagbára lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́, Jésù gba ọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn fún iṣẹ́ rẹ lónìí. Fún ọ̀nà àbáyọ ńlá èyí tí Ọlọ́run yóò là lórí ayé wa. Fún ọ̀nà ìṣẹ́gun ńlá èyí tí Ọlọ́run yóò là lórí ayé wa. Fún ńlá tí ìwọ Ọlọ́run yóò ṣe. Fún ohun ọ̀tun tí ìwọ Ọlọ́run yóò parí nínú ayé ẹnìkan. Ẹni mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Ọlọ́run, iṣẹ́ kan lọ́wọ́lọ́wọ́, Olúwa dìde. Ẹ̀mí mímọ́, iṣẹ́ kan lọ́wọ́lọ́wọ́, Olúwa dìde. Ọlọ́run nínú agbára mo fẹ́ kó ti dìde. Nínú ògo mo fẹ́ kó ti farahàn. Mo fẹ́ kó sọ títóbi rẹ di mímọ̀ nínú ayé àwọn èèyàn yìí. Mo fẹ́ kó fàyè wọn dára rírí. Olúwa ṣe bẹ́ẹ̀. Lónìí lórúkọ Jésù, Father, arise to manifest your power. Dìde kó fi agbára ńlá hàn. Olúwa dìde kó fi ṣẹ́gun hàn. Olúwa dìde nínú agbára rẹ kó fi ìtúsílẹ̀ hàn. Nínú ayé ẹnìkan kan, Olúwa bú jáde. Járe ọ bàbá. Járe ọ nínú ìṣẹ́gun ìwọ Ọlọ́run. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, láti inú ọkàn rẹ sẹ́. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Fẹ́ kó yin ẹni tó tóbi jù yìí. Ẹni tó lágbára jù lórí ohun gbogbo. Ọlọ́run Ísírẹ́lì, èyí tó pọ̀ nípa àti agbára. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga fún ohun tí ó ṣe nínú ayé ọmọ rẹ gbogbo. Fún ohun tí ó ṣe nínú ayé rẹ. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun fún ògo rẹ.
Fún ẹwà rẹ sẹ́. Abániṣe òde ọ̀run, wọ́n mo gbéga láàárọ̀ yìí. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Wọ́n tó pọ̀ nípa tagbára. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba mímọ́ o ṣé, ọba ìgbàlà o ṣé. Ọba tó pọ̀ nípa tagbára o ṣé. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Fún iṣẹ́ rẹ nínú ayé mi gbogbo. Fún iṣẹ́ rẹ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Fún iṣẹ́ rẹ nínú ilé mi gbogbo. Fún iṣẹ́ rẹ nínú ẹbí mi gbogbo. Fún iṣẹ́ rẹ nínú ọ̀nà mi gbogbo. Wọ́n ní mo fẹ́ kó yin bàbá yìí lógo. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga sí. Fẹ́ kó yin Ọlọ́run yìí lógo. Fún ohun tí ó ṣe nínú ayé rẹ lónìí. Fún ohun tó ṣe nínú ayé ọmọ rẹ lónìí. Fún ohun tó ṣe nínú ẹbí rẹ lónìí. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba ńlá, ó mà ṣeun. Ọba tó pọ̀ nípa àtagbára, ó ṣeun. Ọba ńlá, ó mà ṣeun. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣe. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Kábíyèsí o ṣeun. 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 Ọlọ́run mi ó mà ṣe nínú ilé mi. Ọlọ́run mi ó mà ṣe lórí ẹbí mi. Ọlọ́run mi ó mà ṣe nínú ilé mi ṣá. Fẹ́ kó gbé Ọlọ́run ga. Fẹ́ kó yìn lógo fún oore rẹ̀ nínú ayé rẹ̀ gbogbo. Fẹ́ kó yin Ọlọ́run yìí fún àǹfààní ńlá tó rí gbà níwájú rẹ̀. Fọwọ́ agbára tó fi kàn ọ́. Fọwọ́ oore ọ̀fẹ́ tó dájú. Fún àánú rẹ̀ tó pé. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga sá. Jésù ṣé o. Kábíyèsí o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Jésù ṣé o. Ọba ńlá, ó mà ṣe. Jésù ṣé. Olúwa tó pọ̀ nípa àti agbára. Olúwa tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ààbò. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìpamọ́. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìdásí. Fẹ́ kó gbé Ọlọ́run ga sẹ́. I want us to lift our voice. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà ó ṣé o. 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 Lórí ilé mi ó ṣé. Lórí ayé àwọn ọmọ mi ó ṣé. Lórí iṣẹ́ mi ó ṣé. Lórí ẹbí mi ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ìwọ mo gbé ga láàárọ̀ yìí o. Kò mú kó mọ́pẹ́ máa fi. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ilé mi gbogbo. Fún oore ọ̀fẹ́ rẹ̀. Oore ọ̀fẹ́ rẹ̀ lórí ilé mi gbogbo. Olùgbàlà ó máa ṣe. Ọba tó pọ̀ nípa tagbára. Olúwa ṣé. Fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ẹbí mi. Olúwa ṣé. Olúwa ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. Olóore ọ̀fẹ́ ó máa ṣe. Olóore ọ̀fẹ́ ó máa ṣe. Aláàánú ńlá ó máa ṣe. Jésù aláàánú mi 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 ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó pọ̀ nípa tagbára. Jésù aláàánú mi máa ṣe. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ń pọ̀ ọmọ. Ọba tó ń dá ọ sí. Ọba tó ń dá ilé rẹ sí. Ọba tó ń dá ẹbí rẹ sí. Ọba tó ń dá ọmọ rẹ sí. Ọba tó ń dá aya rẹ sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé. Ọlọ́run máa ṣe. Olúwa máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò tó péye. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ògo rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹwà rẹ̀. Dúpẹ́ fún ọba tó ń bọ̀ ọ́ láṣìírí wọn rí. Ọba tí òjòjò tì ọ́. Ọba tí òjòjò dẹni ìgbà àgbègbè. Ọba tó ń fi ìbùkún rẹ̀ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ́ kó gbé Ọlọ́run ga. Olúwa, mo yìn ọ́. Kí ni fi san oore ńlá tó ṣe fún mi? Kí ni fi dúpẹ́? Oore rẹ̀ pọ̀, àkàkàwé ni. Àkàkàtán lórí ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o.
Fẹ́ kó fẹ̀mí ìmoore hàn láàárọ̀ yìí. Fẹ́ kó fẹ̀mí ìmoore ọba tó mọ̀, tó mọ̀, tó mọ̀, tó jẹ́ kó tún rí ọdún yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa o ṣeun. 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 Olùgbàlà o ṣeun. Olùgbàlà o ṣeun. Alágbára o ṣeun. Alágbára gíga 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 o ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, ìwọ mú yìn lógo fún ohun tí wàá ṣe inú ayé mi lónìí. Dúpẹ́ fún ohun tí ó ṣe inú ayé rẹ lónìí. Mo dúpẹ́ pé wàá bá àìní mi pàdé. Dúpẹ́ pé wàá fọwọ́ agbára rẹ kàn mí. Dúpẹ́ pé wàá já gbogbo ìdè gbogbo. Dúpẹ́ pé Ọlọ́run á tú mi sílẹ̀. Olùgbàlà o ṣeun. Olùgbàlà o ṣeun. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù o ṣeun. Jésù mo yìn ọ́. Jésù mo gbé ọ ga. Jésù mo yìn ọ́. Jésù mo gbé ọ ga. Jésù mo yìn ọ́. Fún àǹfààní ńlá, fún oore ọ̀fẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, dúpẹ́. Jẹ́ kí ọkàn rẹ yìn. Ọkàn mi yìn ọba ọ̀run. Dúpẹ́ lọ́wọ́ Jésù ìṣẹ́. Ọkàn mi yìn ọba ọ̀run. Ọ̀rẹ́ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n dáwọ́ san dáadáa ríjì. Kálábà máa yìn bí rẹ̀. Ọkàn mi yìn ọba ọ̀run. Mú ara wá sọ ọ̀dọ̀ rẹ̀. Wọ́n dáwọ́ san dáadáa ríjì. Kálábà máa yìn bí rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù iṣẹ́. Olúwa ṣeun. Ó ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo ayé ẹ wá bá mi yọ̀. Ó ṣohun tuntun, ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Bàbá, ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ wá bá mi yọ̀. Ọwọ́ rẹ dàsẹ̀. Ìwà láàyè rẹ oore ńlá ni. Ó ṣàánú fún ayé rẹ ní wúsẹ́. Ọwọ́ Ọlọ́run kan ayé rẹ fún ohun rere. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó yá, fògo fún Ọlọ́run Ísírẹ́lì. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró bàbá. Gbogbo aráyé ẹ wá bá mi yọ̀. Ó yá, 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 ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà o. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ wá bá mi yọ̀. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀ o. Ọba tó ṣàánú ayé rẹ tọmọtọmọ. Ọba tó ṣàánú Dojú ti ayé rẹ̀ sẹ́. Kí ló fẹ́ funfun sẹ́? Ọkàn pẹ́ rẹ ló ń fẹ́. Ọkàn pẹ́ rẹ ló ń fẹ́ sẹ́. Ó ń yẹ yà mí lẹ́nu bàbá. Ó tó yẹ yà mí lẹ́nu bàbá. Olùmíjẹ́ mi nù, olùmí dẹ̀rín owó. Ó tó ṣe yà mí lẹ́nu bàbá. Ó yà mí lẹ́nu, ó tó ṣe yà mí lẹ́nu bàbá. Ó yẹ yà mí lẹ́nu bàbá. Olùmíjẹ́ mi nù, ó sẹ́kún mi dẹ̀rín o. Ó tó ṣe yà mí lẹ́nu bàbá. Ẹ̀jẹ̀ ṣe yà mí lẹ́nu bàbá. Ó tó ṣe yà mí lẹ́nu bàbá. Olùmíjẹ́ mi nù, ó sẹ́kún mi dẹ̀rín o. Ó tó ṣe yà mí lẹ́nu bàbá. Óyá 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 o. Ó tó ṣe yà mí lẹ́nu bàbá. Ó tó ṣe yà mí lẹ́nu bàbá. Olùmíjẹ́ mi nù, ó sẹ́kún mi dẹ̀rín o. Ó tó ṣe yà mí lẹ́nu bàbá. Alágbára gíga o, bàbá mímọ́. Óyá óyá, ọpẹ́ fún ìyá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ o Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Óyá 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 o, ìyá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, bàbá mímọ́ o, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Óyá óyá, ẹ gbọ́ Ọlọ́run ga. Óyá óyá, ẹ fògo fún sẹ́. Abániṣe ńlá bàbá mi. Mo dúpẹ́ pé wàá gbọ́ mi lónìí. Tòró máa ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Óyá, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Yóò gbọ́, yóò gbọ́, yóò gbọ́ àdúrà rẹ. Ó yóò gbọ́, yóò gbọ́, yóò Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ dúpẹ́ ọba tí ó gbọ́ àdúrà rẹ láàárọ̀ yìí. Ọba tí ó tètè sí ẹ̀bẹ̀ rẹ. Lift your voice and just appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. I want us to thank him. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga ni. Bẹ́ẹ̀ kó yìn fún oore ọ̀fẹ́ ńlá. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àánú ńlá tó rí gbàṣẹ́. Jésù ṣeun. Ọba tí ń gbọ́ àdúrà, tí wàá gbọ́ àdúrà mi láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó wàá fi orin lé mi lọ́wọ́. Bẹ́ẹ̀ kó wàá dá mi lóhùn níbi ààyè ńlá. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé yóò dá ọ lóhùn níbi ààyè ńlá. Yóò fún wọn lágbára kàn ọ́. Yóò sì yanu nínú ayé rẹ. Olúwa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ah, mo lérò pé ẹ̀ ń gbọ́ mi dáadáa. I know the line is, ó dà pé line yẹn ń break díẹ̀díẹ̀ àbí? Hallelujah. Mo rí pé line yẹn ń break. Tẹ́ bá ń gbọ́ mi àga lórí Facebook àti lórí YouTube. Tẹ́ bá ń gbọ́ mi, jẹ́ kí n mọ̀ dáadáa. Ẹ̀yin tí a lórí Facebook tàbí YouTube, jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń gbọ́ mi. Hallelujah. Hallelujah. Mo lérò pé ẹ̀ ń gbọ́ mi. Mo lérò pé ẹ̀yin tí a lórí Facebook tàbí YouTube ń gbọ́ mi dáadáa. Hallelujah. Hallelujah. Mo lérò pé ẹ̀ ń gbọ́ mi dáadáa, ẹ̀yin tí a lórí Facebook, YouTube. If you can hear me, say yes. Okay. The line is not breaking. Okay. Okay. Ẹ ká porúkọ Jésù sẹ́. Olúwa, ìwọ mo tọ̀ wá ní àárọ̀ yìí. Olúwa, jẹ́ n rí ọ nínú agbára rẹ. Ẹ̀ṣẹ̀ mi má jò ó dènà mi. Ẹ̀ṣẹ̀ mi má jò ó já mi kulẹ̀, bàbá. Olúwa, fi ṣẹ́gun agbára rẹ hàn lórí ayé mi sẹ́. Ẹ kó porúkọ Jésù. Olúwa, fi ṣẹ́gun agbára rẹ hàn láàárọ̀ yìí. Manifest your power. Ẹni tó pọ̀ nípa àtagbára, jẹ́ n rí ọ láàárọ̀ yìí. Ẹni tó pọ̀ nípa àtagbára, jẹ́ n rí ọ lónìí. Olúwa, mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ sẹ́. Mo fẹ́ rí ọ lónìí nínú agbára rẹ. Ẹ kó pe Jésù dáadáa mi tó wà. Ẹ kó sọ fún Ọlọ́run, mo fẹ́ rí ọ ní àárọ̀ yìí. Mo fẹ́ rí ọ nínú agbára. Mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ o, bàbá. Jésù mi máa bọ̀. Óyá óyá o, mo fẹ́ rí ọ o, ìwọ ni mo wá wá. Jésù mi máa bọ̀, bàbá. Mo fẹ́ rí ọ o. Jésù mi máa. Óyá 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 óyá, mo fẹ́ rí ọ o, bàbá mi o. Jésù mi máa bọ̀. Óyá o. A fẹ́ rí ọ o. Oní Jésù mi máa bọ̀. Bàbá mi ò fẹ́ rí ọ o. Jésù mi máa. Óyá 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 o. Alágbára, mo fẹ́ rí ọ o. Bàbá mi o. Jésù mi máa. Óyá óyá o, máa bọ̀ sẹ́. Mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Alágbára, mo fẹ́ rí ọ lórí ọmọ mi sẹ́. Jésù mi máa. Óyá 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 o, bàbá, mo fẹ́ rí ọ o.
Pásítọ̀ mọ́ Jésù ní máa bọ̀. Pásítọ̀ kọ́ mo fẹ́ rí. Mo fẹ́ rí ọ, ìwọ Jésù. Jésù ní máa. Ó yá, ó yá, gbàdúrà sẹ́ o ló fẹ́ rí. Mo fẹ́ rí ọ. Ó yá, ó yá o. Jésù ní máa. Tó bá rí, ìyanu yóò ṣẹlẹ̀. Tó bá rí, ògo yóò farahàn sẹ́. Tó bá rí, ó bẹ̀ gbẹ́rù ayé rẹ ni. Tó bá rí, gbogbo ìdè já. Ai màkàlí àtàkàtà, kò sẹ́ńtórí tọ́wà bákan náà mọ́ láyé. Kò sẹ́ńtórí táyé túdè. Kò sẹ́ńtórí tójú tì láyé sẹ́. Jésù. Mo ní Jésù. Mo ní Jésù. Ìwọ la fẹ́ rí, bàbá. Ìwọ la fẹ́ kó farahàn sẹ́. Nínú agbára, nínú ògo, nínú ẹwà sẹ́ Olódùmarè bàbá mímọ́. Mo fẹ́ kó bá gbogbo ogun wí sẹ́. Mo fẹ́ káwọn èèyàn kó lọ pẹ̀lú ìdáláre, bàbá mímọ́. Ó yá, ó yá, ó yá o, ẹ̀mí mímọ́. Ó yá, yá, yá o, alágbára gíga. Fúrátà dàdàdàdà. Ọba tó pọ̀ nípa àtàgbára sẹ́. Ó yá, dìde nínú ògo rẹ níṣẹ́. Ó yá o, mo fẹ́ rí ọ, má jẹ́ ayé mi dààmú mọ́. Jésù mi máa bọ̀. Ó yá, ó yá o, mo fẹ́ rí ọ o. Ó yá, ó yá o, Jésù mi máa bọ̀. Ó yá, sọ fún mo fẹ́ rí agáyé mi kó bá ọ pàdé. Jésù mi máa ó bàbá mi ò mo fẹ́ rí ọ o, ṣàánú mi, Jésù mi máa. Ó yá, sórí iṣẹ́ yìí, sórí ilé mi, sórí ẹbí. Ó yá, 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 ó yá. Ai màkàlà dàdàdàdàdà. Ìwọ ni mo fẹ́ rí sẹ́. Jésù mi máa bọ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀ nínú ayé mi o. Olúwa, jẹ́ n rí ọ lónìí nínú agbára rẹ. Nínú rẹ mo ti fẹ́ rí ọ. Ní ògo rẹ mo fẹ́ kó ti bú jáde. Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀ fún mi láàárọ̀ yìí. Ẹ kó pé Jésù, Lord, manifest yourself to me, O God. Manifest your power to me, O God. Bẹ́ẹ̀ kó fi ayé mi dára. Bẹ́ẹ̀ kó ọwọ́ Sátánì kó kò lórí ọ̀rọ̀ mi. Olúwa, jẹ́ n rí ọ láàárọ̀ yìí. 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 Olúwa, dára láàárọ̀ yìí. Olúwa, dábìrà láàárọ̀ yìí. Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀ láàárọ̀ yìí. Olúwa, dìde nínú agbára rẹ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó dénú ìṣẹ́gun rẹ ni. Bẹ́ẹ̀ kó dénú ọlá rẹ ni. Father, manifest your power in my life. Bẹ́ẹ̀ kó dìde. Bẹ́ẹ̀ kó dá ẹ̀tọ́ mi padà. Bẹ́ẹ̀ kó dá ẹ̀tọ́ ayé mi padà. Bẹ́ẹ̀ kó fi ohun rere lé mi lọ́wọ́ là. Bẹ́ẹ̀ kó bú jáde. Bẹ́ẹ̀ kó bú jáde nínú ògo ìwọ Ọlọ́run ni. Ọmọ náà lanu kó pe Jésù dáadáa. I want to see you. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. Bẹ́ẹ̀ kí ayé ọmọ mi kó níyanjú. Bẹ́ẹ̀ kí ọ̀rọ̀ mi kó látúnṣe. Ẹ pe orúkọ Jésù. Bẹ́ẹ̀ kí oore kó tọ̀ ayé mi wá. Bẹ́ẹ̀ ká kí mi pẹ̀lú oríire nínú ọdún yìí o. Nínú oṣù èmi náà fẹ́ rí tèmi mọ́. Mo fẹ́ kọjá lọ síbi ire mi. Mo fẹ́ kò ní ipò ẹ̀yìn láyé. Mo fẹ́ kí ayé mi kó tẹ̀síwájú. Mo Bẹ́ẹ̀ kó fọkàn mi balẹ̀. Ọmọ náà lanu kó pe Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì máa sí kété tẹlẹ́bù kaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù dáadáa. O ò gbúdọ̀ tún jìyà láyé mọ́. Ayé rẹ ò gbúdọ̀ tún mọ̀ṣì. Ní orúkọ Jésù. Ayé rẹ ò gbúdọ̀ tún mẹ̀gàn. Ayé ò gbúdọ̀ tún ṣe yẹ̀yẹ́ mọ́. Ọ̀tá ò gbúdọ̀ fi ayé rẹ ta káàtì mọ́. Ó yá, ó yá, ń bolo wà. Orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ọ nínú agbára rẹ ní. Nínú ògo rẹ ní jẹ́ n rí ọ. Olúwa, ṣagbára rẹ di mímọ̀ fún mi lónìí. Orúkọ Jésù. Olúwa, manifest your power. Manifest your glory. Ẹ dìde náà ní oṣù yìí fún ayé mi, fún ìgbàlá ayé àwọn. Mo fẹ́ kọ́ ọmọ mi kó láṣeyọrí o. Èmi náà fẹ́ lu àlùyọ ohun rere. Èmi náà fẹ́ débẹ̀. Èmi náà fẹ́ rí tèmi mú. Èmi náà fẹ́ rí tèmi ṣe. Orúkọ Jésù. Mo fẹ́ kó oore kó dìde fún mi láyé. Fẹ́ kó oore kó pọ̀ sí fún mi. Àwọn náà lánàá kó gbàdúrà. Fẹ́ kó pe Jésù láàárọ̀ yìí. Olúwa, dìde nú agbára rẹ ní. Orúkọ Jésù. Màkàlì ẹ̀bàkàtà. Ogun tí ń lé ọ ká kó sẹ̀. Ní orúkọ Jésù. Ogun èrò ẹ̀yìn kó wọlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Dìde, Ọlọ́run alààyè. Màsí ketelebo. Bẹ́ẹ̀ kó gbé ayé mi níjà. Bẹ́ẹ̀ kó gbẹ̀tọ́ mi táyé gbẹ̀tọ́ mi sí. Bẹ́ẹ̀ kó wó oore fún mi sẹ́. Bẹ́ẹ̀ kó oore kó tí ọwọ́ mi. Bẹ́ẹ̀ kí ìyanu mi ṣẹlẹ̀. Wọn lọ lanu kó pe Jésù dáadáa. Ó dá kójú kó ti ọ̀tá rẹ lórí ayé rẹ lónìí. The Lord should put all your enemies to shame. Kó dójú ti ogun tí ń lé ọ. Ogun tí ń bá ayé rẹ jà. Ogun tí ń lé ayé rẹ ká. Ẹ pe orúkọ Jésù. Ó dá kí ìyanu mi ṣẹlẹ̀. Pe orúkọ Jésù. Ó dá kí ìyanu rẹ ṣẹlẹ̀. Ó dá kí ayé kó ọ kó oríire. Ó dá kó orí tiẹ̀ mú. Somebody lift your voice to God. Olúwa, dìde kó ràn mí lọ́wọ́. Pe orúkọ Jésù. Arise to fight for me. Arise to turn things around. Arise to favor me. Arise to bless me. Arise to increase me. Arise to favor me. Porúkọ Jésù. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Somebody lift your voice. Tell the Lord to arise. Olúwa dìde nítorí ayé àwọn ọmọ mi gbogbo. In Jesus' name we pray. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, mú alágbá ayé mi so lónìí. I told us pé kò Ọlọ́run kọ́ ló ń fìyà jẹ̀yàn. Ọlọ́run ò tí ì dá lóhùn ni. Ọlọ́run ti dẹ́ ẹ lóhùn. Sátánì ní jírí rẹ gbé. Sátánì ní jírí èèyàn gbé. Tí èèyàn bá ti fa ìgbà míì, a máa ń fa ìgbà. Báwo lèèyàn ṣe fa ìgbà? Ìgbà tí èèyàn bá ń ṣe ohun tí Sátánì sọ pé Ọlọ́run á wò yàn ràn ni. Sátánì ló ń jíire gbé, ló ń jíire gbé, ẹ ò ló ń jíire èèyàn gbé. Ẹ porúkọ Jésù. Satan is the one robbing us of our blessing. When we allow him to come into our life, when we give ourselves to him, bàtà bá yàn dára wa fún, a lè ṣe ohun tó fẹ́ ṣe. Ẹ porúkọ Jésù. Olúwa bá wí. Olúwa bá sá ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o. Porúkọ Olúwa bá wí fún mi. Sátánì, gbọ́ ọ̀rọ̀ Olúwa kúrò lórí ọ̀rọ̀ ayé mi. Orúkọ Sátánì, gbọ́ ọ̀rọ̀ Olúwa kúrò lórí ọ̀rọ̀ ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Bá Sátánì wí. Let God rebuke Satan concerning your life. Bá Sátánì wí nínú ayé mi o. Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi bá Sátánì wí o, bàbá. Bá Sátánì wí, ó yá o, bàbá o. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi bá Sátánì wí o bá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, bá Sátánì wí, ọwọ́ rẹ̀ dà. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi bá Sátánì wí o bàbá. Ogun àìní bá wí. Ogun àṣetì bá wí sẹ́. Promise and fail.
Balẹ̀ sẹ́. Ẹnìkan wà nú àdúrà yìí. Ọjọ́ ọ̀la ń bà ọ́ lẹ́rù. You are afraid of tomorrow. Ẹnìkan wà nú àdúrà yìí lọ́wọ́lọ́wọ́. Ọjọ́ ọ̀la ń bà ọ́ lẹ́rù sẹ́. Gbogbo alágbára tó ń dó tọjọ́ ọ̀la rẹ̀. Ó yá, ó yá, ó yá, kọ́ Ọlọ́run kó bá wí. Bàbá, bá Sátánì wí o. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi bá Sátánì wí o bá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó bá Sátánì wí, alágbára ayé mi. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi bá Sátánì wí o bàbá. Alágbára tó dènà ayé ọmọ rẹ̀. Alágbára tó fẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ sẹ́. Ẹni tó dìrì ayé rẹ̀ lọ́wọ́. Ẹni tí ò fẹ́ kó ríre mú láyé. Ẹni tí ò fẹ́ kí ìyanu só ṣẹlẹ̀. Ó yá, gbàdúrà lórúkọ Jésù. Ó dẹ̀kọ́ Ọlọ́run kó bá wí fún ọ̀sẹ̀ o. Bá Sátánì wí o. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó bá Sátánì wí. Ó yá, sọ fún Ọlọ́run rẹ̀. Bá Sátánì wí nínú ayé mi. Gbogbo agbára tó dí mi lọ́wọ́. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu. Bá mi bá Sátánì wí. Ó bàbá, ó mọ̀ pàdúrà ló ń gbà. Ó yá, múra ṣiṣẹ́. Ó yá, múra ṣiṣẹ́. Lọ́wọ́ àtúnidá láyé, kọ́ Ọlọ́run kó gbà ọ́. Lọ́wọ́ olùdènà ènìyàn tí ń dènà ayé rẹ o. Bàbá, mo ní bá Sátánì wí o. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Bá mi bá Sátánì wí o bàbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó bá Sátánì wí. Bólúdènà wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Bá mi bá Sátánì wí o bàbá. Tó bá palẹ̀ rẹ̀ ẹ̀rù rẹ̀ mọ́nú ayé, ọ̀nà là. Ó gbá ire Dáníẹ́lì mú, kò jẹ́ ó tẹ̀ lọ́wọ́. Àgbà tó Olúwa ó ní Olúwa bọ̀ wí. Àgbà tó Olúwa bá wí. Today is the last day. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, bá Sátánì wí nínú ayé mi. Rebuke Satan in my life. Sátánì, Olúwa bá ọ wí, sọ bẹ́ẹ̀ fún. Lórúkọ Jésù, Olúwa bá ọ wí lórí ọ̀rọ̀ mi. The Lord rebuke you. Olúwa bá ọ wí lórí ọ̀rọ̀ ayé mi. Sátánì, Olúwa bá ọ wí. Sátánì akónilógun, ajayé ẹni lélẹ̀. Amú ayé ẹni lẹ́rú. Ajírégbé aṣọ àrí ayé ẹni dasán. Olúwa bá ọ wí lórí ọ̀rọ̀ mi. Olúwa bá ọ wí, dẹ̀yìn lẹ́yìn mi. Àdẹ̀yìn dẹ̀yìn, Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Tètè dẹ̀yìn. Olúwa bá ọ wí lónìí. Sátánì, Olúwa bá ọ wí. Begin to rebuke him now. Begin to rebuke him now. Begin to rebuke him now.
Begin to rebuke him now. Orúkọ Jésù, Olúwa bọ̀ wí. Olúwa bọ̀ wí lórí ọ̀rọ̀ mi. Olúwa bọ̀ wí lórí ọ̀rọ̀ mi. Olúwa bọ̀ wí lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Olúwa bọ̀ wí lórí iṣẹ́ mi. Ìwọ Sátánì, ajayé ẹni lólè, akó ayé ẹni lẹ́rú. Ìwọ Sátánì, Olúwa bọ̀ wí. Ìwọ tó fẹ́ jà mí lólè àlàáfíà ara mi. Orúkọ Jésù, èyí tó fẹ́ jẹ́ àlàáfíà àgọ́ ara rẹ gbé mọ́ ọ lọ́wọ́. Mokoli aboko shitilia. Mokoli aboko mporosoto laba. Orúkọ Jésù, Olúwa bọ̀ wí. Olúwa bọ̀ wí nínú ayé mi. Olúwa bọ̀ wí nínú ayé mi. Olúwa bọ̀ wí nínú ayé mi. Orúkọ Jésù, Olúwa bọ̀ wí nínú ayé mi. The Lord rebuke you. Concerning my life, concerning my home, can you lift your voice to pray? Ǹjẹ́ o lè gbàdúrà yẹn sẹ́? Olúwa bọ̀ wí ní ìrìn àjò ayé mi gbogbo. Olúwa bọ̀ wí. Wọ Sátánì tó fẹ́ fàyè gbà mí. Ní orúkọ Jésù, tó fẹ́ kí n ṣe rere. Sátánì tó fẹ́ kí n rún rere mú. Orúkọ Jésù, Olúwa bọ̀ wí. Lónìí, Olúwa bọ̀ wí. Somebody pray. Talk to God. The Lord rebuke you. Olúwa bọ̀ wí lónìí. Ní orúkọ Jésù. Ó yá, palẹ̀ ẹrù rẹ mọ́. Lórí ọ̀rọ̀ ayé mi ni. The Lord rebuke you. In the name of Jesus. Ǹjẹ́ o lè gbàdúrà yẹn sẹ́? Olúwa bọ̀ wí. Olúwa bọ̀ wí. The Lord rebuke you. Wọ́n tó ń dírí mi lọ́wọ́. Ah ah. Wọ́n tó ń dírí ayé mi lọ́wọ́. Wọ́n tó fẹ́ kíṣẹ́ mi pọ̀ sí. Olúwa bọ̀ wí lórúkọ Jésù ni. Ó dẹ́ kó dẹ̀yìn sẹ́. Ó dẹ́ kó fi ayé mi lẹ̀. Ó dẹ́ kó fi ayé ọmọ mi lẹ̀. Ọmọ Ọlọ́run, níbo ló wà sẹ́? Orúkọ Jésù dáadáa. Olúwa bọ̀ wí. Sátánì. Olúwa bọ̀ wí. Olúwa bọ̀ wí. Ìwọ ogun ìdílé. Olúwa bọ̀ wí. Ìwọ ogun èrò ènìyàn. Olúwa bọ̀ wí. Orúkọ Jésù dáadáa. Agbára tó fẹ́ kó rere mú ìrìn àjò. Olúwa bọ̀ wí. Ìwọ alágbára tó fọwọ́sowọ́pọ̀ nítorí ayé rẹ. Olúwa bọ̀ wí. Orúkọ Jésù dáadáa. Ayé mi ò gbúdọ̀ jìyà mọ́. Olúwa bọ̀ wí. The Lord rebuke you concerning my life. The Lord rebuke you concerning my children. The Lord rebuke you. Sátánì, Olúwa bọ̀ wí lórúkọ Jésù ni. Olúwa bọ̀ wí lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa bọ̀ wí lórí ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa bọ̀ wí. Ọmọ náà lanu kó pe Jésù dáadáa. Olúwa bọ̀ wí o. Olúwa bọ̀ wí o. Olúwa bọ̀ wí o. Ìwọ ogun ọ̀rọ̀ ẹ̀yìn ní orúkọ Jésù. Olúwa bọ̀ wí. Ìwọ ogun ìdààmú. Olúwa bọ̀ wí ní orúkọ Jésù. Olúwa bọ̀ wí. Ọmọ náà lanu kó gbàdúrà lórí iṣẹ́ mi. Olúwa bọ̀ wí. Olúwa bá yín wí o. Gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀ ní orúkọ Jésù. Gbogbo agbára tó mú onígbó tó mú oore le fún ọ. Gbogbo agbára tó mú ogun lé ní orúkọ Jésù. Olúwa bọ̀ wí lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa bọ̀ wí ní ayé àwọn èèyàn yìí. The Lord rebuke you ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Sátánì ó wọnú Pétérù lọ. Ó fẹ́ distract Jésù ní the plan of God for him. Nǹkan tó wá ṣe láyé, ó ní òní kú. Jésù tó mọ̀ dáadáa, ó ní, "Sátánì, get behind me." Pétérù tó ṣe sọ̀rọ̀ tán pé ìwọ ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo náà ni Sátánì gbé wọ̀. Kò sẹ́ni Sátánì ò lè lò. Tí èèyàn bá yànda ara rẹ̀ ni Sátánì ò kàn dé kí. Satan cannot just pick you up and begin to use you. Never. You have to give yourself to him. Satan cannot just use you like that also and just keep on using you. No, you have to give yourself to him. You have a power to say no, even to God. You have a power to say no to God himself. But you will give a good account for him at the end. Ẹ porúkọ Jésù, gbogbo àwọn tó fara wọn jì fún Sátánì nítorí tèmi. Every volunteers of evil, those that give themselves to Satan concerning me. Àwọn tó pé àwọn á bá ayé mi kanlẹ̀ ṣáá ni. Àwọn tó pé àwọn á bá ayé ọmọ mi kanlẹ̀ ṣáá ni. Alágbára tó fi ara ayé ara rẹ̀ jì fún ìṣubú ayé àwọn ọmọ mi. Olúwa dójú tì í. Olúwa tú wọn ká. Ibi táyé ti fọwọ́sowọ́pọ̀ Ogun tó fọwọ́sowọ́pọ̀ lórí mi tó dàbí pé ogun wa le, it makes that thing so tough. Ogun tó fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ayé mi o. Ogun lé bàbá tó tà mí síta. Ogun lé tó tà mí sí, ogun ìta tó tà mí sí, ogun iṣẹ́. Ibikíbi tó bá lọ, they just hate you, they don't like you. Àwọn family ẹ̀ gan ò gbà tiẹ̀. Ọ̀rẹ́ gan, báwo tiẹ̀ ṣe wá jẹ́? Ogun lé tó ta ayé mi sí, ogun ìta. Ogun ìta tó ń ṣe ayé mi báṣubàṣu. Ask the Lord, the Lord should give you victory over every battle today. Tó o bá ti ní ìṣẹ́gun. Matoto kó prendeke poko pradada. When you have victory, the doors will open. Ohun tó lé títí yẹn wàá bá. Ohun tó ń wá yẹn wàá rí. Ohun tó fẹ́ yẹn yóò wà. Ó yá, porúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Give me victory, O God. Ayé mi yóò gbà. Mo fẹ́ borí ogun eléyìí. Mo fẹ́ borí ìjà yìí. Mo fẹ́ jẹ́ kó ṣẹ́gun fún mi. Mo fẹ́ kó ṣẹ́gun fún ayé mi. Makori abakasi teleboa. Liprando to prende tekayaba. Lusondo breketeketebo. Mẹ́kọ̀ọ́nà àbáyọ mi là. Mo fẹ́ rí ojú rẹ̀ ìwọ Ọlọ́run. Mo fẹ́ kí ọwọ́ mi kó tẹ orin ráyè. Porúkọ Jésù. Ó dà kí ogun asán. Nítorí abakatalaba. Ó dà kí ọwọ́ rẹ kó kan èrè. Ẹ porúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ tó ti ṣe àkíní yẹn, ṣe ààrẹ. Hallelujah. Àbáwọn èèyàn ń sùn ni? Are they sleeping? Praise the Lord. Hallelujah. Ìjẹ́ àwọn èèyàn ń sùn ni? Praise the Lord. Pastor, àwọn èèyàn ń sùn ló fà á. Àwọn èèyàn ń sùn ni o. Àwọn èèyàn ń sùn ni o. Share it. Make sure you do that, do that, do that. Praise the Lord. Hallelujah. Ẹ ká porúkọ Jésù. Àníṣe. Olúwa, bá mi ṣe ogun tó dó tì mí. Give me the victory. Every power that is standing against your life. Olúwa, dúró ṣe ogun tó dúró tì mí yìí. Èyí tó gbọ́ tó ti sa gbogbo ọ̀nà títí títí tó dà tí ò tẹ́ pé kò mìíràn. Tó ti you have put all your, ah, ó ti gbàwẹ̀ gbàwẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ ní gbogbogbò. Praise the Lord. Àwẹ̀ ní àní bó dẹ̀ ṣe ń lọ lọ́yàn fún ẹ. Ọlọ́dọ̀ pásítọ̀ ilé àǹtí méje ní kẹ́ ẹ gbàṣẹ gbọ́. O ti parí méje yẹn, o tún lọ sí tìbòmíì, o tún pè hello, hello, hello sir, bóyá daddy ni àbí ìrìlẹ̀ lẹ́ pè wọ́n or prophet àbí hello sir, hello, bóyá máa sì ní èmi mọ́ bẹ́ẹ̀. Hello ma, hello ma, ẹ àǹtí, mo fẹ́ kẹ́ tún bẹ̀rẹ̀ 14. Ó ṣe parí méje kan nìyẹn o. Wọ́n ti gbé 14 lù. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. O tún bẹ̀rẹ̀, o tún mu, o tún mu wẹ́rẹ́wẹ́rẹ́, o tún jù. O tún parí yẹn tán, ọ̀gá ọ̀rẹ́, mo tún mọ ẹnìkan tó yẹ pé I know someone else. Ah, ẹ̀ kókun ṣiṣẹ́ ni. Ẹ orúkọ Jésù, orúkọ Jésù. Ah, ẹ mo fẹ́ kẹ́ gba bíríbírí. Fún bíríbírí ló kọ́kọ́ mọ náà. O tún mú bírí. Ah, wọ́n tún ní kí n gba bíríbírí. O tẹ̀ ti gbọ́ sétí bẹ́ẹ̀ pé tó o bá ti gbọ́ yẹn náà, when you hear it, tó o bá ṣe bẹ́ẹ̀ pé o gbọ́ràn ni, o ní choice. You have no choice. You just have to do it because you have been told. So like if you don't do it, like you are acting disobedience to that word. So you apply it quickly. Wà á tún gbọ́n pápápá. O tí ì parí kan tán, ẹgbà funfun tún ni àti wọ́n pé funfun, wọn ní kò mọ̀ jẹpo, wọn ní kò má jata. Wà á tún mú, ó ṣáà ń gba gbogbo rẹ̀ pátá. Orí òkè kínní o ti débẹ̀, ọmọ eriwo ibẹ̀ ló wà. Ṣé Ọlọ́run lè tó gbogbo yẹn ni? Ọlọ́run ò lè, Ọlọ́run ò lè tó gbogbo yẹn o, but ènìyàn ló burú. Wọ́n kúkú di alá onígbà tí wọ́n bá dá lágbára tán, ogun yẹn á ṣe. Ẹ po orúkọ Jésù. Bá ń ṣe ogun tí ń yá, ogun tó fọwọ́sowọ́pọ̀, ogun tí ò fẹ́ gbà, ogun tó fẹ́ sọ mí di aláìmọ̀ṣe ènìyàn láyé, ogun tó fẹ́ sọ ayé mi di aláìmọ̀ṣe.
Bùrọ̀dá yìí lẹ kọ́kọ́ débí náà. Bùrọ̀dá yìí lẹ kọ́kọ́ dé, èyí lẹ gbọ́n náà. Ṣùgbọ́n ẹ̀gbọ́n ò mọ bó ṣe máa rìn. You are the first one there, but you don't know what to do. You are the first one there. O ti parí, ṣùgbọ́n nǹkan ò jáde. Ogun tó fẹ́ sọ mí di aláìmáṣe. Èèyàn tó fẹ́ sọ ayé mi di aláìmáṣe ènìyàn. Ogun adójútì ẹni. Ogun afayé ẹni ṣe ẹ̀yẹ. Ogun aṣẹ̀gán ẹni. Orúkọ Jésù. Olúwa rànjọ́ lé lórí. Olúwa jẹ́ kí ogun náà ṣẹ́. Olúwa ṣẹ́ ogun fún mi. Bá ń jàjà mi lónìí. Bá ń jàjà mi lónìí. Ask God to fight for your battle. Ask God to fight your battle. Orúkọ Jésù. Ask Jehovah God to fight your battle. Ogun nílé ayé mi ká kó wọlẹ̀. Ogun tí ń ba iṣẹ́ mi jẹ́ kó wọlẹ̀. Ogun tí ń dààmú mi lórí àwọn ọmọ kó wọlẹ̀. Ẹ porúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí n rí aláàánú. Ogun tí ò fẹ́ kémi náà ro rere láyé. Ẹ porúkọ Jésù. Gboko kò báyà. Gboko poroso. Montotototo. Ramba tuko prada. Bosoto prendega. Manshiketorupata. Bakuto prendekete. Bashikoto prendete. Bakutoko prendekete. Basuto prendo tokoba. Shidakato. Mayadiko pranda. Shindekrebeto. Lekeliboko plede. Masunto prede. Bakude kaba. Oya oya gbàdúrà. Ripatuteke. Oya sọ fún Jésù. Liprendo topa. Ay, Matalia. Thank you, my daddy. In Jesus' name, we pray. Orúkọ Jésù. Tá bá rí orí ewúrẹ́ tá a rì mọ́lẹ̀ nítorí ayé mi o. Olúwa sọ di asán lónìí. Ibikíbi tí ọ̀tá bá ti rí orí ewúrẹ́ mọ́lẹ̀ nítorí ayé mi. Gbogbo ohun tó fi pe orí rẹ lónìí tán rì mọ́lẹ̀. Ohun tó fi pe orí ọmọ rẹ tán rì mọ́lẹ̀. Whatever thing that the enemy have used to tie your glory like a goat head. Orí ewúrẹ́ ìtàn rì mọ́lẹ̀ nítorí ọ̀rọ̀ mi. Gbogbo agbára tí ò fẹ́ kórí ẹ wá ga. Gbogbo ohun tó pè sí iṣẹ́ tó fi ṣe ní orúkọ Jésù. Olúwa wú dànù. Olúwa bàjẹ́. Olúwa sọ́dòfò. Olúwa wú dànù. Olúwa bàjẹ́. Olúwa sọ́dòfò. Liparo sata. Ẹ bà iṣẹ́kíṣẹ́ jẹ́ lórí ọ̀rọ̀ mi. Ẹ bà ohunkóhun jẹ́. Ẹ bà agbára kágbára jẹ́. Somebody, can you pray? Ìjẹ́ o lè gbàdúrà sẹ́. Ai makali asaida. Bauro tantaliada. Mashito toliaba. Makotoko prendo tokoba. Orúkọ Jésù. Materia bakuntelia. Mashike telebokaba. Orí ewúrẹ́ tán rì nítorí ọ̀rọ̀ mi. Olúwa tẹrí ẹ bá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, listen very well. Mú ọ̀nà àdúrà dáadáa o. Take a place of prayer so serious. There's no other way that a man can be saved except through God, talking to God. Kọ́ sọ kéèyàn kan sọ fún ẹ pé ilé babaláwo kan wà. Tí babaláwo ò bá lo ẹ̀mí tí ò ní ẹ̀mí Ọlọ́run nínú, èyí tí ń tì ẹ̀mí Jésù, èèyàn ò lè borí ogun yẹn. Wọ́n tó bá ń ṣoògùn, wọ́n tó bá ń lọ sílé babaláwo, tí babaláwo tẹ́ pé kò sì sí orúkọ tó ń lò ju pé Sátánì náà ló ń ṣiṣẹ́ fún, èèyàn ò lè borí ogun. Ẹ̀tàn ni, ẹ̀tàn bẹ̀rẹ̀. Sátánì àní pé ẹ má worry, màá gbà kó jẹ́ kékeré iṣẹ́ o, because Sátánì náà fẹ́ mú ẹni, ó fẹ́ fa ẹni ẹ sọ́dọ̀ pé kó o gbà pé agbára wà lọ́dọ̀ òun. So ẹlòmíà yọ̀ǹda fún, ṣùgbọ́n ó ti mọ ohun tó fẹ́ ṣe. Sátánì ò lè ṣẹ́gun èèyàn, ó máa ń fún yàn relief ni. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, Jésù náà ló sọ. Wọ́n sọ fún Jésù pé ó máa ń lo ẹ̀mí èṣù ni, pé Jésù lo ẹ̀mí èṣù. Wọ́n sọ fún Jésù. So tó bá sọ fún pásítọ̀ kan nísìnyí pé ó ń lo ẹ̀mí èṣù, tó yẹ pé pásítọ̀ yẹn ò sì má lò ó, olómọ kẹ́nìkan sọ pé mo lo ẹ̀mí èṣù nísìnyí sókè, kò lè strange sí mi. Gba ẹ̀mí èṣù ni mọ́ ẹ bá yẹn má yẹn ó máa lẹ́mí èṣù ni, ẹ̀mí èṣù ni ó lò, kò lè strange. Why? Because of so Jésù Tó jẹ́ Olúwa pé wọ́n ó lo ẹ̀mí èṣù náà. So, but èèyàn ló mọ̀ pé bóyá ó lo ẹ̀mí èṣù, ìwọ ló mọ ohun tó gbé sílé. So relief ní Sátánì ń fún yàn, you only give you a relief, torí pé Jésù sọ pé ẹ̀mí sébébúbù kò lè lé sébébúbù jáde, ẹ̀mí èṣù kò lè lé ẹ̀mí èṣù jáde. So ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì, wádìí ibi tó wà, wádìí ibi tó ń tẹ́rí sí, torí ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé ẹ̀mí èṣù kò lè lé ẹ̀mí èṣù jáde. Ó dẹ̀ sọ ìdí, ó dẹ̀ sọ ìdí náà. Kí ni ìdí náà? Everybody sọ pé why. Ẹni tẹ́ fẹ́ gbọ́, ẹ sọ pé why. Ẹ sọ pé kí ni ìdí, so I can tell you, so you know now. Ẹ sọ pé ọ̀ká máa ṣàdúrà lọ. Kí ni ìdí? Torí ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ òótọ́. Kí ni ìdí? Mo fẹ́ kẹ́ type ẹ̀, why. I want you to say why, or ẹ béèrè kí ni ìdí, and I will explain better a little more. Kí ni ìdí o? I'm still waiting. Mi tí rẹ tó béèrè o. Hallelujah. Mi ì tí ì rí. Ok, kí ni ìdí? Why? Ok, bẹ́ẹ̀ ni, á dára fún yín lórúkọ Jésù. Ó ní no kingdom, kò sí ìjọba tó dìde síra wọn tí ó dúró, torí pé Sátánì náà kò fẹ́ dìde sí ara rẹ̀, ó fẹ́ kí ìjọba òun náà dúró. So tí n bá ń lo àfọ̀ṣẹ, tí n bá ń lo àfọ̀ṣẹ, tí n bá ń lo gbẹtugbẹtu, tí ọ̀tá bá ń ṣèyàn, èmi tí mo tí ẹ̀yin bá ń lo gbẹtugbẹtu, kò lè lé ọ̀tá yẹn jáde, torí ìjọba kan náà ló ń ṣiṣẹ́ fún. Ẹni tó lo gbẹtugbẹtu, babaláwo tí ń ṣoògùn, àbí aláfọ aláwọ̀ pa àbó ẹ, in any way tí ò bá ti ṣe agbára Ọlọ́run, ó lè dàbẹ́ pé ó fún, ó fẹ́ fa ọkàn ẹnìyẹn ni. He want to lure you to it. When he lure your heart to it, he will strike in a day. Ọjọ́ kan ní a bá strike olúwẹ̀. Sátani ò fẹ́ lose. Ẹ filẹ̀, jẹ́ kó ẹ filẹ̀, ẹ bá mi tàn. Ó dàbí ẹ jẹ́ kó dàbí kí ni yẹn ti lọ lára ẹ̀. Ó sì lọ àbí? Ok, ìwọ náà kan, ah, kí ni bàbá yẹn ṣiṣẹ́ o, bàbá yẹn gbóná gan. Ah, that thing is working. That man is a, that woman, ah, oh yeah, is drawing you to you. One day Satan will strike. He knows very well. Ọ̀ kó gba ọkàn àyàn pápátá, kó tó mọ̀, ó ti dẹni tó ń gé orí adìẹ láàárọ̀, ó dẹ̀ ti ń tẹ̀jẹ̀ sílẹ̀. Arákùnrin kan, they show that a very young man show his room, his wardrobe. Ẹni pé wardrobe ẹ̀ kan ọ̀run ṣá, torí nǹkan tó dà bẹ́ẹ̀. Ìlú òyìnbó náà ló náà wá o. Also, and ẹni ẹ sọ pé wàá dẹ̀ tún máa lọ sí ṣọ́ọ̀ṣì, wàá dẹ̀ máa lọ ṣọ́ọ̀ṣì ń bí, àṣé nǹkan tó gbélé pọ̀. Gbá Jésù yìí mú dáadáa, tìkú tìyè ni. Hold on to this Jesus. Tó yẹ pé Jésù ló máa dìmú dìmú, kó o gbà mú. Tó wá sí pé oògùn ló máa lọ ṣe, lọ ṣoògùn. Ṣé pásítọ̀ mi ní ẹ lọ ṣoògùn náà? Lápò oògùn lè pè ẹ mọ́mú méjèèjì mọ́, kò lè work. Jésù ò rí ẹ bí ẹni tó kò rí ẹ, and Jesus is not looking at you as his own. Tó yẹ pé Ọlọ́run náà ló fẹ́ mú wá, gbá Ọlọ́run yẹn mú. Ṣùgbọ́n àti bọ́ Ọlọ́run rìn, ó gba sùúrù. It takes patience with God. It takes patience to work with God. Ọlọ́run ò kí ń ṣe Father Christmas tí ń dá àṣírí anyhow. How he will try you. He will see that you are for real. He will see whether you are for real. Ẹ̀mí sébébúbù kò lè lé ẹ̀mí sébébúbù jáde. No kingdom that divided against himself will stand. No, kò lè ṣeé ṣe. Kò lè ṣeé ṣe. Jésù ló sọ bẹ́ẹ̀, and I believe it. Ẹ porúkọ Jésù, jẹ́ kí ìjọba òkùnkùn dasán. Ìwọ Jésù, ìwọ mo dìbò fún. Ìwọ ìjọba rẹ, ìjọba rẹ ni mo dìbò fún. Ẹ jẹ́ kí ìjọba òkùnkùn kó dasán. Let every kingdom of enemy be destroyed. Let every kingdom of Satan be destroyed. Let every kingdom of Satan be destroyed. Matotototototo prandeke paraba. Meshiketeleboko paraba sukotolabagaba. Olúwa, òbí bí mo ṣe ń tiraka. Wọ́n tó ti ń gbàdúrà jọ ẹ̀, you that have been praying pé pastor mi ń ṣe Ṣùgbọ́n àdúrà náà tí mò ń gbà náà, mi ì tí ì rí àtọ̀. Èṣù fẹ́ frustrate ẹ kú mẹ́ni. Mo wọ́ ṣàdúró jẹ́. Olúwa, òbí bí mo ṣe ń tiraka. Olúwa, òbí bí mo ṣe ń gbàdúrà. Máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Óyá óyá, Olúwa, òbí bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, òbí bí mo ṣe gbàdúrà. Máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Bàbá, ṣàánú ayé mi, mò ń wí o. Ọlọ́run kó ṣàánú lórí iṣẹ́ rẹ o. Kó ṣàánú lórí ọmọ rẹ sẹ́. Ó yá gánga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 n Ó jí, ó jí, ó jí, ó jí. Lórúkọ Jésù, ayé yín kò ní ìṣẹ́gun. Ayé yín kò ní ìṣẹ́gun. Ayé yín kò ní ìṣẹ́gun. Ẹnìkan náà wà nú àdúrà yìí. Ohun tó ń fún ẹ pé kó fi rọrí sùn. Wọ́n fún ẹ ní ohun kan pé kó fi sábẹ́ bed, kó máa fi sùn, kó fi rọrí, kó fi rọrí. Àlá kan tó lá lọ́jọ́ kan, ó lágbára, tó ní ohun àmì ńlá. Ṣe pé àlá wà, àlá àmàlà wà, àlá ẹ̀bà wà. There is a dream of àlá àmàlà, àlá ẹ̀bà. Nígbà tó bá gbé òkèlè tó lágbára kó tó sùn. Àwọn àlá yẹn wà. Àwọn àlá kan wà pé ọ̀rọ̀ sọ̀rọ̀ ni, is a very clear message as anything. Dìde lọ, dìde lọ báyìí, lọ ṣe báyìí. Ọ̀rọ̀ is a pure and clear message. There's no doubt about that. So you know very well. Yes, you will know when I dream, I know. Mo mọ̀ tàmàlà, mo mọ̀ tẹ̀bà, mo dẹ̀ mọ eléyìí tó jẹ́ message. When you want to know the one that ọlọ́ á kù díẹ̀ kó jí, even kó set alarm, wàá jí before the alarm, wàá jí before that alarm, or kó má jí kí alarm yẹn gbé ẹ lọ, kálámù yẹn kan gbé ẹ lọ, kí táìmù sọ̀rọ̀ wàá mọ̀. Ọlọ́run láti wọ́n fẹ́ bẹ́ẹ̀ sọ, á bẹ́ẹ̀ sọ̀rọ̀. Whether you wake up before the alarm, kó ríran yẹn, or kó gbàgbé sùn lọ́pátá. Another one again, ó lè ti máa lọ o, ó lè ti máa lọ o, wàá ti gbàgbé. Even though kọ̀ọ̀rìn lọ, you probably dream maybe, and you are driving, you are doing something, the thing will just back to you. Gbà o. Oh, tọ́lọ́ bá fẹ́ sọ̀rọ̀, á sọ̀rọ̀. He knows how to talk to you. God knows how to talk to you. He knows very well to talk. Ó fẹ́ kó ló wá bẹ̀ sọ̀rọ̀, á bẹ̀ sọ̀rọ̀. Àlá fùfú wà, àlá ẹ̀bà wà, àlá pé kọ́lọ́run ilé tí ọ̀rọ̀ sí ẹ wà. You wake up before the time and you just oh, Ọlọ́run mọ bó ṣe ń sọ̀rọ̀. And it's another avenue. Àlá, ìran, ó dà is a way that God speaks to us. Ọlọ́run máa ń lò dáadáa because ọ̀sán we are too busy. You are too busy in the day. You are too so he waited so you are asleep so kó lè instruct. Bẹ́ẹ̀ Sátánì náà dẹ̀ máa ń lo that avenue to penetrate into our life too. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù. Ohunkóhun tó bá ti ṣe èyí tán fún ọ ní ìgbà ìmọ̀, Bíbélì sọ pé ìgbà ìmọ̀ ni Ọlọ́run ó máa ń fojú fò dá. Ọlọ́run fojú fò ìgbà ìmọ̀ ẹ. Tábàárí alágbára kágbára, is anyone that is still holding you fún ìgbà ìmọ̀ rẹ? In anyone holding your life, ẹnikẹ́ni tó tún dì ọ́ mú fún ìgbà ìmọ̀ ayé ẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run kò fi awọ agbára rẹ̀ jẹ́. Àmín. Ẹnikẹ́ni tó ń dì ọ́ mú fún ìgbà ìmọ̀ ayé ẹ̀, ẹnikẹ́ni tí ń lo ẹ̀ṣẹ̀ rẹ̀ fún ẹ̀ṣẹ̀ rẹ̀ láti jẹ ọ́ ń yà, ẹnikẹ́ni tí ń lo ẹ̀ṣẹ̀ wa láti jẹ ayé ẹ̀ ń yà torí pé ó ṣe nǹkan báyìí, nǹkan kan ò ní ṣẹlẹ̀, torí pé ó wà níbi báyìí, nǹkan kan ò ní dìde. Ẹnikẹ́ni ètí ń lo ẹ̀ṣẹ̀ láti jẹ ọ́ ń yà, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó bá wí lónìí. Ìyanu kó ṣẹlẹ̀. Jésù Olúwa wa, àmín. Mo fẹ́, I want to open the line for us because mo ti rí pé if I don't do this very well, mi ní lè hold, mi ní lè ṣe, even though the time you also spend, but maybe bí a kì í lè dúró dàrọ́ ọ̀la ni. I don't know. I know I can look at the time. It's after 2, but I want to do it. My mind, ọkàn mi fẹ́ agree, ọkàn mi fẹ́ agree pẹ̀lú yín láti pray, but I will do all my possible best by God's grace today. Remember, today is the last day of the fasting and prayer, and also the prayer continue. Àdúrà will stop. Ilé parí àdúrà yẹ pé ọ̀pọ̀lọpọ̀ tàdúrà bá para lọ relax. Mo ṣe gba kán tán ni nǹkan tó yẹ kó tẹrí ọ̀tá ẹ̀ kó fọ yányán. Àwọn jẹ́ kí n relax. I want to relax too, me too.
But not in that area, like I relax. I just want to take a rest. But not in prayer, you can still pray. Prayer is everyday thing. I don't know how you do it. Prayer is everyday thing. Even though when you are driving, you are praying. When you are eating, prayer is not until you are in one room. It's okay to be in one room. It's okay too. But prayer is all. If I'm walking, I'm praying. If I'm doing things, I'm praying. It's a talk with God, like you talk to God. So you talk, but sometimes you give yourself a place to concentrate very well. Sometimes you just, you are driving, you are cooking. Olúwa ṣàánú àwọn ọmọ mi. Olúwa dìde, you are cooking, you are still cooking. Ẹ̀ ń dáná, ẹ̀rọ àmàlà yẹn lọ́wọ́. Ẹ̀ ń yí àmàlà yẹn lórí iná. Olúwa, lórúkọ Jésù. Ah, ayé ayé, jẹ́ ń jẹun ayọ̀ láyé. Àmàlà yẹn lórúkọ Jésù. Má jẹ́ ó kan lẹ́nu mi. You are still praying. Iṣẹ́ mi, bàbá, you are at the place of work. Ah, Olúwa gbalẹ̀ fún mi. Olúwa, so prayer is a lifestyle. It has to be part of your lifestyle. You are driving. Orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run, as you are driving, Ọlọ́run, lórúkọ Jésù, ayé, just find something to push you to allow you to be in the presence of God. So, but sometimes you separate yourself to lift up your voice before God. Praise the Lord. Mo gbàdúrà lórúkọ Jésù, ayé yín kó rí àánú gbà. Ayé yín kó rí àánú ńlá gbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe tèmi fún mi sẹ́. Nínú àdúrà yìí, Olúwa ṣe tèmi fún mi. Lórúkọ Jésù, Olúwa ṣe tèmi fún mi. Lórúkọ Jésù, Olúwa ṣe tèmi fún mi. Olúwa gbé ìrànlọ́wọ́ dé fún mi. Ìrànlọ́wọ́ mi máa bọ̀ wá sẹ́. Máa bọ̀, máa bọ̀ wá. Wá ṣàánú mi o. Morúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Morúkọ Jésù, Olúwa fi tèmi lé mi lọ́wọ́ nú eléyìí. Bàbá bàbá bàbá. Ṣe Jésù mi sá. Bèrè, Olúwa ṣe tèmi fún mi. Abániṣe òde ọ̀run, ṣe tèmi fún mi o. Bàbá ṣe tèmi, Jésù ṣe tèmi. Orúkọ Jésù sẹ́. Ó orúkọ Jésù, ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bá? Lift your voice and ask God. Mo ní ṣó máa wò mí níran bí o? Ṣó máa dákẹ́ ní bàbá? Orúkọ Jésù, k'Olúwa kó ràn án lọ́wọ́. Orúkọ Jésù, k'Olúwa kó ràn án lọ́wọ́. Olúwa, gbogbo ẹrù ogun ìdílé tí ayé gbèrú mẹ́. Gbogbo agbára tó gbé ẹrù ogun ìdílé lé ọ lórí. Olúwa gbé ẹrù náà sọ̀kalẹ̀. Ẹrù ogun ìdílé, every battle, every load of every family battle. Ní Kalababo, the Lord Jehovah God to take it away from you. Ask the Lord, the Lord should make a way for you. Olúwa lànà fún mi. Olúwa, Olúwa gbọ̀nàrà. Gbọ̀nàrà o. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. The Lord Jehovah God to make a way out for you. Ṣe bẹ́ẹ̀ bàbá. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa gbé ọwọ́ lé òróró ẹ. Ẹ jẹ́ kí n so I can able to receive your call. I can do a little few minutes, stay a little few minutes, and also by God's grace tomorrow, for those in America that in the afternoon, I will do that also. Bàbá àwọn tó wà lamẹ́ríkà máa wà lẹ́nu iṣẹ́ láàárọ̀ gbà tí n bá wá. So lágbó Ọlọ́run, I will see how we can do this. Even though we finish prayer tomorrow, on Wednesday maybe morning, I can also agree with you. And from there you can call me anytime, like anytime. It's not that I cannot pray anytime with you, but I can pray anytime. But I just love when I'm here, to pray with you. And those that have called me and I say no, please, I'll call you back. I'm very sorry. Hallelujah. I'm very sorry to do that, please. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé yìí. Ẹ pe orúkọ Jésù, Olúwa gbọ́ Ọlọ́run kó wọnú òróró yìí lọ. Mo ní kó gbé òróró dání. Agbá Ọlọ́run kó wọnú òróró yìí lọ. Agbá Ọlọ́run kó wọnú òróró yìí lọ. Orúkọ Jésù, agbá Ọlọ́run kó wọnú òróró yìí lọ. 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 Gbogbo ohun tó ti dáwọ́lé, foundation tó lè parí.
Foundation táyé ò fẹ́ kó parí, foundation tó gbẹ́ táyé ò fẹ́ kó parí, foundation tó ní táyé ò fẹ́ kó parí, ní orúkọ Jésù, ní katalabakoto prada, kò ní gbòkú rẹ. Yílà wúrà pàórí ṣáìrà makali káórí pàórí ṣáìrà. Ẹni tó sọ pé ilẹ̀ rẹ ni wọ́n sin ọ́ sí, pé ilẹ̀ tó rò pé ó fi ṣe lé bí kòró bá kú takàtà, pé nu kòtò wàá fi gbé, ní orúkọ Jésù, agbára yẹn kó bàjẹ́. Ilẹ̀ táyé fẹ́ gbà lọ́wọ́ ẹ pé àníṣe tó o bá yànda ẹ̀ eléyìí, ibẹ̀ ni wọ́n á gbé ẹ sí. Ibi tó yẹ kó fi ṣe lé rú katakata, ó ní fi ṣe bojì. Ṣàmì dára, àmín. Ní orúkọ Jésù, ibi tó yẹ kó fi ṣe lé, ó ní fi ṣe bojì. Ó yá, ṣàmì dáadáa, àmín. Ó mokoli akusata ribaduka peuru saida wọlé kiri poli kali karia wàlíkíde ńkò prande ya. Ibi tó yẹ kó fi ṣe lé, ní orúkọ Jésù, ó ní fi ṣe bojì. Ṣàmì dáadáa, àmín. Ai màkàlíà, gbogbo alágbá tó bá ń gbèrò rẹ̀, alágbá tó bá ń rò lórí ayé rẹ̀, alágbá tó bá ń rò lórí ọmọ rẹ̀, ní orúkọ Jésù, ìlàbà sùdàkàtà prodakìtẹ librendo tó prende, lórúkọ Jésù, alágbá náà kólúwa kó báwí, àmín. Aláboyún olówó àánú àdúrà yìí, gbé ọwọ́ lẹ́nu ẹ. Ẹ tó lóyún, if you are pregnant here, put your right hand upon your stomach. Tàlẹ́ aláboyún tó wà níbí yìí? Ẹnikẹ́ni tó ń béèrè fún ọmọ inú ẹ, ní orúkọ Jésù, ẹnikẹ́ni tó ń béèrè fún ọmọ tó gbé dání, tó gbé sínú yẹn, alágbá tí ń béèrè fún pé àníṣe ilé àwọn máa gbà lọ́wọ́ ẹ, lórúkọ Jésù, ìmọ̀ wọn kó dòfo, ìmọ̀ wọn kó dòfo, ìmọ̀ wọn kó dòfo, ìmọ̀ wọn kó dòfo, ìmọ̀ wọn kó dòfo. Ní orúkọ Jésù, ò ní rú àrùdànù. Ní orúkọ Jésù, ò ní rú àrùdànù, ò ní rú àrùdànù. Ó yẹ, ò ní rú àrùdànù. Ní orúkọ Jésù, ò ní rú àrùdànù. Ó yẹ, ò ní rú àrùdànù. Rababababa rebokaba, ò ní rú àrùdànù. Matoto brengada rebatoko palaba masoto tolikelebo matoto to brangada matoto prekete rabatekelebo matoto lekelebo. Ta ló wà nú àdúrà yìí? Ribadundekelebo tí passport sọnù lọ́wọ́ ẹ̀, màwúrò bàtútẹ̀ ribatunteka. Ah, yeah, internet, can you hear me dada? Can you hear me? Maybe I need to just shut this Facebook down. Ẹnìkan, ta ló wà nú àdúrà yìí? Is it, can anyone, you can hear me now? I think the internet is bad. I don't know why. Praise the Lord. If people can hear me, because I see that there's a way I can know the signal. So if I see that sign, I will know. But if you can hear me, just reply me. You can hear me. You can hear me. You can hear me. You can quickly, quickly. Let me just go with this. Ẹnìkan wà ní àdúrà yìí, ó lálàá ń pa passport ẹ̀, pé passport yẹn sọnù, passport of in travel ó sọnù. Látijọ́ yẹn náà ò tí ì rí nǹkan kan nípa ìwé ìgbélú yẹn àtọ́. Ó lálàá pé wọ́n gba passport yẹn, passport yẹn sọnù. Ó lálàá, àlá ní, ṣùgbọ́n lójú ayé ẹ̀dùn ní gangan ò tí ì rí pa, ò tí ì rí nǹkan kan pa. Mo rí bí Yorùbá mọ̀ sọ̀nà, green passport náà lò Nàìjíríà náà, àbí àbẹ́lómi ń lo oríṣi passport ló wà. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ bá ti rí green ẹgbẹ́, ọ̀pọ̀lọpọ̀ tó bá ti lọ airport, passport ní passport ní wò, èwo ló wà lọ́wọ́ ẹ̀? Wá ṣe na green jára, green nù. Hallelujah. Tó bá wo blue, tó bá gbé blue ló ń ṣọ́, o lè rí Ghana passport náà, blue ni o. Hallelujah, praise the Lord. Òótọ́ ni mo sọ. Tó yẹ pé bá ti na green wá jáde, green náà lèmi náà ni. Bá ti na green jáde, àwọn gbogbo àjà green rèé. Bọ̀ ìwọ tó bá ń wo pé kí ló mú irú ìwo ló mú dání? Ghana passport blue ni o. Torí ó pọ̀ lóríṣiríṣi. Praise the Lord. Hallelujah. Ohun tó bá sọnù lọ́wọ́ rẹ, lórúkọ Jésù, ọ̀run kó wá jáde. Àmín, àmín, lórúkọ Jésù, àmín. Ai mọ̀kálì kò ṣáìdà. Èmi ò mọ bí tá ti ní kó wá. I don't know where you have been told to come, but you did not. Ó wá lọ. Èmi ò mọ tó ṣẹlẹ̀ tó ní pé kó wá, ṣùgbọ́n ò lọ.
Ó sì di nǹkan. Ìlà Prado sídà. Èmi ò mọ tó ti ní bí ohun tó ṣẹlẹ̀ rí tó fi ní pé kó wá pé come, ṣùgbọ́n o ò lọ, o ò jáde, ò tẹ̀, ó sì mú nǹkan jáde. Ọ̀la ní lórúkọ Jésù, jẹ́ kí ogun yẹn kó dogun ìgbàgbé nú ayé ẹ lónìí. Gbogbo tó fa ogun kó dákẹ́, gbogbo tó mú ìjì wá kó dáwọ́ dúró. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. We're going to take Holy Communion by God's grace. I would like to take it with us, but if you have your own, it's okay. I can bless it and you can take it. But later on, we're going to take Holy Communion. So if you have your own, let me just bless it. Jésù ló sọ, ó ní, "This is my flesh," but once he told us when we are taking this, but I love to take it with you. But if you okay, if you just want me to bless it and take it, it's okay. You can still walk. You just have faith. But lágbára Ọlọ́run, I would want to take it with you ní àárọ̀ àti ní alẹ́ lénìí. Hallelujah. And you can just get the bread and wine. If it's wine, it's okay. Whatever you want to get. If it's juice, it's okay. Just get it with you. It represents the blood. You do this in the remembrance of him. And also check yourself when we are taking it. Don't just take it, take it by faith. And you are taking it for the remembrance of what Christ have done. The flesh was broken, was beaten, so that you can receive healing. Father, in the name of Jesus, I decree over this, your blood and your flesh, that as your people take it, let it be as a medicine to heal, to deliver, to set free, láti tú sílẹ̀. Bó bá ṣe gẹ́ bí ọ̀rẹ́ ó ní, do this often in remembrance of you. Lord, as your people going to remember you for what you have done, let what you have done manifest in their life. Ohun tó o ti ṣe yóò di mímọ̀ nínú ayé wọn. Ọwọ́ àìsàn yẹn kó jáde. Somebody, you are getting your healing right now. Ọwọ́ àìsàn yẹn kó jáde. O ò ní ṣàìsàn mọ́. Àìsàn ò ní ṣe ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. So if you are here, get it ready. Get your oil. I will bless it. And the Lord Jehovah God will do something great in our life. So I'm just going to stay a little few minutes. Look at the time. It's a little bit, this to 2:30, almost 2:30, 2:28. And I have to be back in the morning again. Hallelujah. I just realized that if I don't do this, time I lọ. And I know some people have called me and I said, well, please, please, call back, call back, call back. Hallelujah. Praise the Lord. And the Lord you will go with you. Don't worry. I will, because this line is breaking up, so I leave it. So everyone go on Showers of Blessing. I will stop it. What I'm going to do is I will stop Showers of Blessing and I will redie. I will just, you know, I will stop Showers of Blessing, and you can call me. I don't know whether I should leave it this way. I don't know how you want it. You know, some people love to talk to me, not on speaker. I don't know which one you like. I know some people will love their privacy. You know, I have not yet opened the line, please. Hallelujah. So what I'm going to do, let me stop the Facebook or those people Facebook or YouTube. You want to be there? I don't know. Praise the Lord. Okay, let me just do it. Tó bá ṣiṣẹ́, tó bá dẹ̀ ṣiṣẹ́ déédéé, I will leave it like that. So let me play music. I don't know. This will be too long for. Let me stop this. Let me stop the YouTube and Facebook. God bless you. I can do it. I can stop this one if you want to be. I know some people think it's. I don't know how you view it. Some people like it's a show or something like that. But I can come back again and just leave it there. If you want to be seen, just want to wait. But when I do live, I put it here. So I can stop this one so we can, and I can hear the music. God bless you. Let me stop this one. If I want to come back, I'll come back. But I'm on live on. Let me stop everything and I'll come back. So keep up with this just for that I can easily delete this one away. God bless you. God bless you. God bless you. I would stop this so I can easily delete this one.
So I'm stopping this one for the showers of blessing. But I'm going to be back now. So God bless you.